Ẹ máa gbọ́.
Hello, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ṣe.
Abẹ láti òkè. His Imperial Majesty Ọba Senator Dr. Mahood Ọlálékan Balógun Sẹ́fà Àdé Òkúbádé two Olúbàdàn of Ìbàdàn land. Ta ló ń ṣe kíní tó ń bá wa sọ̀rọ̀ yìí? Wo tí kíní bá tún fẹ́. Ẹni bá gbà tó ń ṣe PAE tó bá fẹ́ ó bá balance ẹ̀. Ètò ìgbàdí àwọn ní ilẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí ọba.
Ẹ jọ̀ọ́, ibẹ̀ yẹn tún wà tight, ẹ jọ̀ọ́.
Èmi ẹ̀dàkọ̀ yìí èmi. Jẹ́jẹ́ fún Olúbàdàn. Àwọn ìgbìmọ̀ Olúbàdàn olùbádámọ̀ràn àti ilẹ̀ Ìbàdàn. One, mo jẹ́ ẹ̀jẹ́ pé n ò ní lo àǹfààní adé tí mo gbà lónìí gẹ́gẹ́ ọba láti fi yájú tàbí hùwà àrífín sí Olúbàdàn àti èyíkéyìí nínú àwọn ìgbìmọ̀ olùdámọ̀ràn wọn. Bàbá adájọ́ wọ́n sọ pé mo lè kà á lẹ́ẹ̀kejì, mo lè sọ pé bẹ́ẹ̀ tó kà á lẹ́ẹ̀kejì. Torí ẹlòmíràn ní pé sáà ṣé mo jẹ́ ìjẹ́ bẹ́ẹ̀ sá ẹ̀ tún jẹ́ ní o àwọn rèé o. Wọ́n ní ká sọ pé mo jẹ́ ìjẹ́ pé mo ò ní lo àǹfààní adé tí mo gbà lónìí gẹ́gẹ́ bí ọba láti fi yájú tàbí hùwà àrífín sí Olúbàdàn àti èyíkéyìí nínú àwọn ọmọ ìlú olùbádámọ̀ràn wọn. Number two, mo jẹ́ ẹ̀jẹ́ pé n kò ní jẹ́ adé ọba tó ní ìlẹ̀kẹ̀ tó rọ̀ dírodíro tó sì bo ojú gẹ́gẹ́ bí tolúbàdàn ilẹ̀ Ìbàdàn. Ẹlẹ́ẹ̀kẹta, mo jẹ́ ẹ̀jẹ́ pé n ò ní lo àǹfààní adé ọba tí mo gbà lónìí láti máa hùwà àìtọ́ bíi gbígba ilẹ̀ onílẹ̀, títa ilẹ̀ onílẹ̀ tàbí fipá gba ilẹ̀ lọ́wọ́ ẹni tó ní. Ẹlẹ́ẹ̀kẹrin, mo jẹ́ ẹ̀jẹ́ pé n ò ní lo àǹfààní adé tí mo gbà lónìí láti ṣe àtìlẹ́yìn tàbí agbódegbà fẹ́ni yòówù tó bá rú òfin tàbí tàpá sí àṣẹ ìjọba. Ẹlẹ́ẹ̀karùn-ún, mo jẹ́ ẹ̀jẹ́ wípé mo ṣetán láti gbé adé yìí sílẹ̀ tí màá sì fi ipò sílẹ̀ gẹ́gẹ́ bí ọba bí ìwà ìbàjẹ́ kankan bá ṣí mọ́ mi lórí tó lè kó àbùkù ohun ẹ̀gbin bá agbègbè mi tàbí ilẹ̀ Ìbàdàn lápapọ̀. Ẹlẹ́kẹfà, mo jẹ́ ẹ̀jẹ́ pé adé tí mo gbà lónìí gẹ́gẹ́ bí ọba lórí agbègbè mi ní ilẹ̀ Ìbàdàn àti wípé Olúbàdàn sí ilẹ̀ Ìbàdàn ni wọ́n jẹ́ orí àti ọba tó ń fi ọba jẹ fún gbogbo agbègbè tó wà ní Ìbàdàn. Ẹlẹ́ẹ̀keje, mo jẹ́ ẹ̀jẹ́ pé gbogbo ìlépa àti ìlàkàkà mi tó ń dé adé yóò jẹ́ fún ìlọsíwájú, ìgbéga àti ìdàgbàsókè agbègbè mi àti ilẹ̀ Ìbàdàn lápapọ̀. Tó Olúwa kó ràn mí lọ́wọ́. Òkè Ìbàdàn á gbè wá o.
Dákun, tẹ́ ẹ bá jẹ́jẹ́ tẹ́ ẹ ṣe ẹ tán, kí ló yẹ ká ṣe fún ọ? Àyè bàbá náà torí tí wọ́n kálẹ̀ lónìí, ọdún 10, 20 ọdún, 40 ọdún, 100 ọdún, 1000 ọdún, àìníye ọdún. Ẹ̀yin oní fídíò kẹ́ni náà ti dọ̀bálẹ̀ yẹn. Ṣẹ́gbọ́, ṣẹ́gbọ́, gbogbo nǹkan tí mò ń sọ yìí, ohun adájọ́ lẹ̀ gbọ́, ṣùgbọ́n àṣẹ Olúbàdàn tó ń rán wa ní olúwà ní prógámù yẹn o, torí àwọn kan mọ̀ pé èwo wá ń tiẹ̀ bẹ́ẹ̀ tó òun lè rí wo.
Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ẹ̀sùn.
Nígbà tó sì pè mí, èmi ò ní kíní lọ ọwọ́ ta lè ti yẹlé wọ́n ló ní. Ó ṣe wá jẹ́ pé ọwọ́ rẹ̀ náà ti gbà á tó lálùkọ tó lálùkọ ló ń lò. Báwo ló ṣe jẹ́ tó jẹ́ pé tiẹ̀ ló fún mi? Lọ́yẹ̀ ọ́, ẹ dákun, ẹ̀bí àsẹ́yìn díẹ̀. A fẹ́ rí ìdọ̀bálẹ̀ kálukú yín gbẹgẹdẹ tó máa ya fọ́tò. Káwọn kan ẹgbẹ́ yẹn ti kúra náà. Ẹ̀fẹ́ yìí. Àbí ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ ni? Ẹ̀fọ́ yìí, orúkọ Olúbàdàn náà. Ẹ̀fọ́ yìí. Ẹ̀mú sì wù. Ọ̀ya, one, two, three, four, five. Ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀ yẹn. Kábíyèsí aláìlúwà. Ọba Ọlákùlẹ́yìn tẹ́ lọ sápá ìsàlẹ̀, gbogbo ẹ̀yin kábíyèsí ọba majesty, àwọn rèé o. Ní apá ọ̀tún kábíyèsí Olúbàdàn, ẹ wò wọ́n o. Bàbá tí wo apá ọ̀tún wò náà, àwọn fẹ́ fẹ́ ṣe lẹ́rìí. Àwọn lọ́dọ̀ balẹ̀ yìí o. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ wá rí nǹkan ó wà tó máa ń wó. Ẹ gbọ́ òwe yẹn rí? Ṣé ẹ gbọ́ òwe tó fẹ́ pa yìí rí? Ẹ gbọ́ rí? Ọ̀yọ́ dọ̀bálẹ̀. Inú ẹ̀yìn òlóṣọ àbólóṣò. Ìbàdàn lóṣù lọ dọ̀bálẹ̀. Tó afọbajẹ afọbajẹ gbà wá wúre fún wa lórúkọ Olúbàdàn wúre. Wọ́n ti dọ̀bálẹ̀, wọ́n ti jẹ́jẹ́ ìwéré wúre.
Mo kọ́kọ́ bá bàbá wa Senator Mahmood Ìṣọ̀lá Balógun Ọlọ́kọ́dára dúpẹ́ nítorí pé gbogbo tó ń ṣẹlẹ̀ lásìkò tiwọn yìí á máa jẹ́ ìtàn má lè gbàgbé ní ìlú Ìbàdàn. Kí Ọlọ́run ọba kó bá mi gbé ọ̀rọ̀ ẹni bàbá náà, kó jẹ́ kí wọ́n ṣe àwọn náà pẹ́. Ìrọ̀lẹ́ onídàrú lórí tí lágbára Ọlọ́run. Ẹ̀yin baálẹ̀, gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ tẹ́ ẹ jẹ́ lónìí, mo fẹ́ rọ̀ yín gẹ́gẹ́ bí afọbajẹ gbọ̀dọ̀. Ọ̀nà kábíyèsí ó lẹ́wà ẹ̀ẹ́dẹ́ gbọ̀ngàn gbẹ́sẹ̀ kan lẹ́yìn kábíyèsí láì jẹ́ pé kábíyèsí lè ti. Tí ẹ bá wọ ìjẹ́tẹ́jẹ́ ìjọsọ náà ni pé ẹ̀mí ṣe ìwà tí ó máa ṣe kí tó máa gba àbàbà rú. Gbogbo yóò ní dàrú o. Ọlọ́run gbàgbọ́ rẹ̀ ní tí náà o. Ó lọ́wọ́ yín o. Ó gbàgbọ́ Ọlọ́run. Ṣẹ́gbọ́n tí àwọn bàbá méjèèjì tí a bá ń sọ. Kábíyèsí, abẹ́ kábíyèsí lè yá o. Mo fẹ́ kẹ́ ẹ bá sàmì Royal Highness nítorí pé Imperial Majesty, ọba tí fọba jẹ, ẹ tó bá dẹ̀ fìyàn jọba, you must give him that honour fún ìjọba. That is very very important.
Ètò pé gbogbo ẹ̀ka ìjọba tán ọ̀rọ̀ àdúgbò rẹ̀ àmọ́ ìgbàkúwà tó jẹ́ wípé yóò bá kábíyèsí lọ ọlọ́ọ̀dẹ tí kò wọ́n náà wà.
Àṣẹ.
Wọ́n ti bẹ̀rẹ̀ títọ́ rẹ̀. Ọ̀gá ẹjọ́ tó lọ náà ẹ̀yin tẹ́ ẹ gbadé lónìí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó ti kí ni o ọ̀dọ̀ ọmọ ẹ̀mí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó ti kí ni o ọ̀dọ̀ ọmọ ẹ̀mí o lágbára náà ẹ̀mí yóò dùn.
Àṣẹ.
Ẹ̀mí dààmú.
Àṣẹ.
Wọ́n ní òjò kí ọjọ́ tó kì í sú ni kó rùn mọ́ lọ.
Bàbá wọn lúwo, àárín yé pẹ́ o.
So
Bẹ́ẹ̀ ṣe fẹ́ fi ohun àwọn bàbá wa lé yẹn, ẹ jẹ́ kí n mú ilé ìmọ̀kọ ẹ̀ lè kó pọ̀ kó lè wọnú ara wọn. Àwọn ìtàn ńlá tí bàbá wa fi lọ́lẹ̀ lónìí, ọ̀kan lára rẹ̀ ni pé inú àwọn ọba tí wọ́n ń dé ládé lónìí, bàbá wa àgbàlagbà kan ń bẹ ń bí 116 ní ọjọ́ orí wọn, 116. Bàbá wa Alábà àti Àbá ńlá, ọba àti Amíyù Ọlábìyí Ọládipúpọ̀, bàbá AIG, wọ́n ń bẹ ń bí ẹ mọ̀mọ́. Bákan náà ni bàbá wa Victor Sunday Okunlọ́lá, Okunọlá, Okunlọ́lá wọn kọ yìí, ẹlẹ́gbẹ́dá àti ẹgbẹ́dá, ọjọ́ tiwọn náà ti lé ní 80 ní ọdún. Àwọn méje ń bẹ bí wọn ò lè wà ní inú iwájú tí wọ́n dúró yìí. Ẹ bá mú gbogbo rẹ̀ mọ́, bàbá olúwo.
Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé wo. Ẹ ṣé gbogbo wa la ní ètò yìí lọ́wọ́? Èyí tó kàn ní nọ́mbà 12, nọ́mbà 13, nọ́mbà 14. Ṣùgbọ́n mo ti bí akọ̀wé kábíyèsí baálẹ̀ jagun, wọ́n ní kò tiẹ̀ yẹ kó hàn bẹ́ẹ̀. Alákòóso ètò ìjọba ìbílẹ̀, ètò náà lẹ́yìn náà wò yẹn, kí lẹ rí sọ sí ẹ́? Tó. Ẹ lọ rèé jókòó, ẹ lọ rèé jókòó ní ọlá ńlá yín, ẹ lọ rèé jókòó, ẹ ti dọba lábẹ́ àṣẹ Olúbàdàn, ẹ lọ rèé jókòó. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ra farabalẹ̀ náà ní ẹ̀mọ̀ farabalẹ̀ lọ títí láí láí. Wọ́n wá ní
Bàbá, ibà ní kẹgbà, ibà yóò dá.
Nọ́mbà 15.
Ẹgbẹ́ ilé kábíyèsí tuntun, ẹ lọ jókòó. Ọ̀rọ̀ olúwo ti ṣe báyìí, wọ́n ti ṣe ọ̀rọ̀ kábíyèsí.